Ilẹ̀ mọ́ báwọn adigunjalè yìí, aráàlú ni wọ́n máa ń yọ lẹ́nu. A ti bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ lábẹ́nú báyìí láti lè fọwọ́ òfin mú àwọn mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n sá lọ. Ikọ̀ adigunjalè ẹlẹ́ni 10 ni wọ́n. Ọ̀kan lára wọn ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí, ọwọ́ wa sì ti tẹ mẹ́ta lára wọn nígbà táwọn mẹ́fà nínú wọn ti sá lọ. Ohun tó dájú ni pé kò síbi tí wọ́n lè sá pamọ́ sí tọ́wọ́ òfin kò ní í tẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ bá ti rí àwọn kọ̀ọ̀kan tí ìrìn ẹsẹ̀ wọn kò mọ́ rárá, kẹ́ ẹ tètè fọ̀rọ̀ wọn tó àwọn ọlọ́pàá agbègbè yín létí ká lè wàá fọwọ́ òfin mú gbogbo wọn ní kíá. Bí wọ́n bá láwọn ò ní jáwọ́ nínú ìwà láabi wọn yìí, àwa náà ò ní yé fọwọ́ òfin mú wọn, tá a sì máa fojú ẹni yòówù tọ́wọ́ bá tẹ̀ balẹ̀-ẹjọ́ kó lè jìyà ẹ̀ṣẹ̀ ohun tó ṣẹ̀. Èyí lọ̀rọ̀ tó ń jáde lẹ́nu alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Gombe, ASP Mahid Muazu Abubakar, lákòókò tó ń sọ nípa àṣeyọrí táwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà ní nípa bí wọ́n ṣe ń gbógun ti ìwà ìbàjẹ́ pẹ̀lú ìwà ọ̀daràn láàrin ìlú ọ̀hún. Aláròye gbọ́ pé ó ti tójọ́ mẹ́ta báyìí táwọn èèyàn ìpínlẹ̀ náà ti ń kojú ìdààmú ìgbà gbogbo lọ́wọ́ àwọn adigunjalè ikọ̀ ẹlẹ́ni 10 kan tó jẹ́ pé ìgbà gbogbo ni wọ́n máa ń ja àwọn aráàlú náà lólè dúkìá wọn kó tóó di pé ọwọ́ tẹ mẹ́ta lára wọn nígbà tí ọ̀kan lára wọn pàdé ikú òjijì. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ọwọ́ òfin ti bà ní Mustapha Abdullahi, ẹni táwọn èèyàn mọ̀ sí Jamaye, ẹni ọdún 22 tó ń gbé lágbègbè Inna, Abdullahi Hussaini, ẹni táwọn èèyàn mọ̀ sí Dambasi, ẹni ọdún 21 tó ń gbé lágbègbè Ngwa, àti Adamu Usman, ẹni táwọn èèyàn mọ̀ sí Bali, ẹni ọdún 22 tó ń gbé lágbègbè Barunde. Alūkkóró ọ̀hún ní Albaru tó ń gbé lágbègbè Kúmbíyá Kúmbíyá tó sorí kunkun sáwọn ọlọ́pàá lákòókò tí wọ́n dojú ìbọn kọ wọ́n ló pàdánù ẹ̀mí rẹ̀ lójijì nínú ìdojúkọ náà báyìí. Síwájú sí i, alūkkóró ọ̀hún Alhaji Gidado Muhammad Sani tó ń gbé lágbègbè Arawa ni wọ́n kọ́kọ́ lọ́ọ́ jà lólè nílé rẹ̀ lọ́jọ́ 24 oṣù kẹfà ọdún 2023 yìí, táwọn adigunjalè ọ̀hún sì fìbọn dábìrà sára ilé rẹ̀ lẹ́yìn tí wọ́n jí àwọn dúkìá olówó iyebíye rẹ̀ lọ, tí wọ́n sì tún ṣe bàbá ọlọ́dẹ rẹ̀ léṣe gidi. Alūkkóró ọ̀hún sọ pé àwọn aráàlú kan ni wọ́n pè wá sórí fóònù pé àwọn adigunjalè ikọ̀ ẹlẹ́ni 10 ọ̀hún ti tún bẹ̀rẹ̀ iṣẹ́ láabi wọn lágbègbè Arawa, tá a sì tètè ta mọ́ra lọ kojú wọn. Ọ̀gá ọlọ́pàá kan tó ń jẹ́ Etim Okua ló ṣáájú ikọ̀ àkànṣe ọlọ́pàá kan tá à ń pè ní 999 lọ síbi ìṣẹ̀lẹ̀ náà. Gbàrà tá a débẹ̀ ni àwọn pàápàá ti kọjú ìjà sí wa, bí wọ́n ti ṣe ń yìnbọn fún wa gbàùgbàù bẹ́ẹ̀ là ń dá a padà fún wọn. Lópin gbogbo ẹ̀, ìbọn bá olóògbé Albaru tó jẹ́ ọ̀kan lára wọn tó sì kú lójú ẹsẹ̀. Nígbà tọ́wọ́ tẹ àwọn mẹ́ta míì lára wọn, táwọn mẹ́fà tó kù sì sá lọ pátápátá kọ́wọ́ má bàa tẹ̀ wọ́n. Onírúurú ohun ìjà olóró la bá lọ́wọ́ wọn, ìbọn àti ọ̀pọ̀lọpọ̀ ọta wà lára àwọn ẹrù òfin tá a bá lọ́wọ́ wọn. Àti ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí àwọn tó sá lọ yìí, ó sì dájú pé ọwọ́ máa tó tẹ àwọn mẹ́fẹ̀ẹ̀fà yòókù láìpẹ́. Gbàrà tá a bá ti parí ìwádìí wa tán la máa fojú wọn balẹ̀-ẹjọ́ lórí ohun tí wọ́n ṣe, tó sì dájú pé ẹ̀bi ni gbogbo wọn máa jẹbọ̀ nílé-ẹjọ́ náà. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.